Lára pàtàkì àwùjọ wa lónìí, ó ní kí gbogbo nǹkan máa lọ létòlétò bó ṣe tó àti bó ṣe yẹ, torí inú Ọlọ́run Ọba ó máa ń dùn síbi tó bá mọ́ tí kò sì sí rúdurùdu ńbẹ̀. Èyí ni mo fi ń kí yín o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, pé ẹ kú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run lójú òpó wa ń bí, Prophet T.O. Abraham. Mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ ṣeun gan, olóòtú. Lórúkọ Jésù, mo gbàdúrà fún yín o àti iléeṣẹ́ yín. Lórúkọ Jésù, òkè òkè lẹ́ ó máa lọ o.
Àmín.
Gbogbo ojú tó dẹ̀ ń gbọ́ wa, gbogbo ojú tó ń wò wá àti gbogbo etí tó ń gbọ́ wa ní àkókò yìí, ògo Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín.
God bless you all.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yín sí ìránṣẹ́ Ọlọ́run, mo sì rántí lára àwọn ètò tó kọjá lọ́hùn-ún, ẹ sọ̀rọ̀ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run àti iṣẹ́ ìránṣẹ́ tọ́pọ̀lọpọ̀. Mo ráwọn tó pè mí náà lórí ẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí lórí ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn bloggers, kí ìránṣẹ́ Ọlọ́run kí wọ́n máa báyàn sùn, kí wọ́n máa ṣáàjì àwọn èèyàn fún owó, ọ̀pọ̀ gan ti sọ pé àwọn ò tiẹ̀ fẹ́ lọ ṣọ́ọ̀ṣì mọ́ sà. Lórí eléyìí, kí lẹ fẹ́ sọ lórí ẹ̀?
Ẹ ṣé gan, olóòtú. Lórúkọ Jésù, àdúrà wa gbà wọ́n.
Àmín.
Gbogbo ìgbà tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, mo fẹ́ kí a jókòó ká gbọ́rọ̀ yìí dáadáa. Gbogbo bí tí ẹ ti ń gbọ́ wa, lórúkọ Jésù, ògo Ọlọ́run, ẹwà rẹ̀, ayọ̀ rẹ̀ kò ní dágbére fún yín.
Àmín.
Back to the question tí olóòtú béèrè àti ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Lóòótọ́, tá a bá wo ìṣàkùn ọ̀rọ̀ yẹn, ó gbilẹ̀ gan ní àwọn ìṣẹ̀lẹ̀ yẹn gbilẹ̀ gan ní àkókò tá a wà yìí. Ká máa gbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run bá yàn sùn, ká máa gbọ́ pé wọ́n ṣáàjì fún àdúrà, ká máa gbọ́ pé wọ́n fi agbárí àbí wọ́n fi kinní kan àbí wọ́n fi ẹ̀bùn àsọtẹ́lẹ̀ àbí kankan gba mọ́tò lọ́wọ́ èèyàn. Ìfà mọ́tò ẹ̀ tilẹ̀ rí tó yẹ pé èèyàn gbé ìyàwó àwọn ìyàwó big man kan gbé wá sí, ó gbé mọ́tò ńlá kan wá sí church kan lélẹ́yìí tí mo gbọ́ tó jẹ́ ẹ̀rí tó dájú lélẹ́yìí. And wòlíì yẹn dẹ̀ máa gbàgbé, ó dẹ̀ máa prophesy, ó máa sọ tẹ́lẹ̀ fún obìnrin yẹn. Ó ní àmọ́tò yìí kóun rẹ́jẹ̀ lára ẹ̀, ó lóun rí ẹ̀jẹ̀ lára ẹ̀, pé kó má gbé mọ́tò yẹn lọ, kó park mọ́tò yẹn, pé kó fi fọ́lọ̀. Àtìlẹ̀kùn ọ̀bẹ náà àti àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó dín dín ìyàwó politician ńlá tó gbé mọ́tò dẹ̀mùdẹ̀mù wá lódì pé ó bá ṣe ọ̀dà fún Uber tó gbé lọlé. Nígbà òde lọkọ ẹ̀ ní mọ́tò ẹ̀ dà? Ó ní à ṣé ọkọ ní ṣe mọ́tò ẹ̀ bàjẹ́ nàbí kí ló ṣẹlẹ̀? Ó ní à Ọlọ́run mà lóye òun pòun lọ sí program kan, wọn lọ rí ẹ̀jẹ̀ ńbẹ̀. Ìgbọ́n sọ pé tóun bá wọ ọ̀nà ẹ̀ pòun máa kú. Ìgbẹ́ ó ti wà, òun ti gbélẹ̀ fún wọn bẹ́ẹ̀ o. Lọ́kọ́ bá ní mọ́tò lòun rà fún ẹ, òun ò ra pósí fún ẹ. Lọ́kọ́ bá ní kó mọ̀ òun lọ sí, lọ́kọ́ bá ní kó mọ̀ òun lọ ọbẹ̀ pẹ̀lú ọlọ́pàá náà, bá gidi wòlíì náà bá lọ tì mọ́lé. Ọ̀rọ̀ tí mo sọ, ìlú Àbújá ló ti ṣẹlẹ̀. Ṣe rí oríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ń ṣẹlẹ̀ káàkiri. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́ mi káàkiri àgbáláyé, ọ̀rọ̀ yìí wà fún wa o. A ò sọ eléyìí láti inú pé bóyá a fẹ́ ṣògo nínú ènìyàn, no. Ṣe rí, àkókò yìí jẹ́ àkókò ẹlẹgẹ́ tí gbogbo wa láti wà láti ní ìkíyèsára gidigidi gan. Pẹ̀lú pẹ̀lú nínú àkíyèsí mi, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa náà, a ò fẹ́ ní ẹ̀mí ìfaradà mọ́. Everybody want to arrive, everybody want to arrive by every means. Wọn ò fẹ́ mọ nǹkan tó máa ná wọn. Kò sí sùúrù mọ́, kò sí ìfaradà mọ́. Iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí a ti gbé lé wa lọ́wọ́, ẹ jẹ́ ká lọ lẹ́nu ní ìsìn àbá máa dáhùn orí òkè káàkiri àtàwọn ìjọba káàkiri, a máa pariwo Ọlọ́run Babalọ́lá o. Àwọn ìgbé ayé táwọn bàbá yẹn gbé, mélòó nínú wa ló ń gbérùgbé ayé bẹ́ẹ̀? Ta ni wọ́n ṣáàjì fáwọn gbowó lọ́wọ́ ẹ̀? Ta la gbọ́ nínú ìtàn Babalọ́lá àbí bàbá Babájídé àbí bàbá Ọbádáre àbí àwọn bàbá Oyèlámì wípé wọ́n sọ pé òkè wọ́n fi ẹ̀bùn, wọ́n fi gbalé lọ́wọ́ èèyàn? Mo tilẹ̀ rí àwọn ọ̀gá kan ní orílẹ̀-èdè tán wá rí mi one on one.
Tó jẹ́ pé wọ́n ń dárúkọ àwọn wòlíì kan tó jẹ́ pé tí n bá dárúkọ ẹ̀ lórí social media, ẹ̀fà afẹ́ lè lana, tó ń gba odindi ilé mansion gidi tó ń gbà lọ́wọ́ wọn.
Odidi mansion.
Mo ní ló bẹ́ẹ̀ ni, mo ní lórí kíni nígbà tẹ ẹni yẹn máa sọ̀rọ̀ báyìí, mo ní ẹ̀wù ẹ dákẹ́ ń bẹ̀, ẹ jẹ́ ká fi ìtókù lẹ̀. Mo ní ẹ ṣáà filẹ̀, mo ní ẹ ṣáà ẹ filẹ̀, ẹ filẹ̀. Ṣé rí àwọn nǹkan wọ̀nyí? Ẹ jọ̀wọ́, àwa ìránṣẹ́ Ọlọ́run lọ̀rọ̀ yìí bá wí jù. Mi ò jáde wá láti wá bà wá jẹ́, no. Èmi náà tẹ̀ ń wò yìí, àìmọye sacrifices láti ṣe. Nǹkan èèyàn ọ̀rànjú mọ́ mi ibi tó lúwa ní ìjókòó sí mo jókòó sí. Kò sẹ́ni tí luxury òun ẹlòmíràn ní à jókòó bẹ́ẹ̀. Mo ti rí àwọn tó pè mí ní old fashion prophet, old school prophet, kìíní kan prophet. Nípa bó bá wù kẹ́ ẹ pè, ṣùgbọ́n ìwọ tó fẹ́ délé ológo, ìwọ tó fẹ́ ṣe iṣẹ́ yìí gẹ́gẹ́ bí a ti fi rán wa, ohun tá a bá fún ọ pé ẹ gbàsà a fún yín lélẹ́yìí ni òun ní tiẹ̀. Ṣẹlẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ yìí ló ń ṣẹlẹ̀ ibi tó ti ń bẹ̀, kò sí ìtẹ́lọ́rùn, kò sí ìwópalẹ̀ ọkàn. In fact, iṣẹ́ ìgbàlà ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ mi ò dájú. Ẹni tó ń wàásù ìgbàlà fẹ́ lómi tó ń gangan gangan fúnra ẹ̀ gan ò tí ì ní Jésù nínú ayé. Ẹ mọ̀ ṣẹ́ níbi tí kinní yẹn lágbára sísà, tẹ́ ẹ bá yan àkókò lẹ̀ kẹ́ẹ̀kan kíra yín bọ̀ náà àwẹ̀ àti àdúrà fún at least for some days àbí for some time, kẹ́ ẹ tó mọ̀, àwọn ẹ̀bùn káwọn máa farahàn lára yín. That one is normal. Ṣùgbọ́n ìyẹn ò wá túmọ̀ sí wípé, kò wá túmọ̀ sí wípé bóyá ẹ ó ní ṣe pé bóyá pé ìyẹn wá fún yín guarantee wípé o à nítòótọ́ o, you are a thorough and real child of God. The gift of God is without repentance. Is without repentance. Òun lè máa fi gbọ́ pé ẹlòmíì ọlọ́mù ọ̀mùtí ni, ó máa ń mutí, á dẹ̀ máa jẹ́ iṣẹ́ fáwọn èèyàn, confam confam iṣẹ́ gidi tẹ́ pé ẹ̀dẹ̀ máa bá bẹ́ẹ̀. The gift of God is without repentance. Kíní yẹn ló ń deceive ọ̀pọ̀lọpọ̀ lónìí. Ẹ jọ̀wọ́, àwa ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ máa bá wa nídìí ìbàjẹ́. Mélòó la fẹ́ sọ? Àtẹ̀lé tí ẹ pé wọ́n lọ bá fún counseling, ọ̀tọ̀ ní nǹkan tó fi ń lọ nínú counseling room. Ọmọ ọlọ́mọ tó wọ counseling room lọ rárá, tó lọ bẹ̀ fún pé with the mindset tí kò ń fẹ́ lọ rí ìránṣẹ́ Ọlọ́run bí wọ́n ṣe ròyìn ẹ̀, kò jáde pẹ̀lú ara rẹ̀. Wọ́n láti mú balẹ̀ lórí kíni? Ṣé ìyìn rere nìyẹn? Àìmọye ọ̀pọ̀lọpọ̀ pé pásọ̀ àfúnlóyún àtúnṣàbọ̀ṣọ̀ fún. Mi ò wá bà wá jẹ́ sà. Àwọn nǹkan tá à ń gbọ́ káàkiri yìí, ó ń bà wá nínú jẹ́. Mi ò pé nínú ènìyàn, mi ò sọ pé mo pé o, ṣùgbọ́n ó ń bà wá nínú jẹ́. Yẹn nìkan tí a sọ pé jọ̀wọ́, jẹ́ ká yí padà. Jù bẹ́ẹ̀ náà lọ sọ.
Ẹ ṣeun. Ṣe rí níbi tá a kọ́kọ́ dé yẹn, mo ní ọ̀rọ̀ kan. Ẹ mọ̀ pé lọ́pọ̀ ìgbà àwọn obìnrin míì náà wà, àwọn èèyàn míì náà wà, àwọn ẹ̀dá míì wà o, tó jẹ́ pé wọ́n á lọ sí ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run pé àwọn fẹ́ lọ fún counseling, tó sì jẹ́ pé èrò burúkú míì ni wọ́n ń gbé lọ sírú bẹ̀, tí wòlíì yẹn ò dẹ̀ ní èrò burúkú gan níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ o. Irú yẹn ń kọ́?
Ṣẹ́rí, ẹ ṣe gan olóòtú. Ṣẹ́rí, mo sì fẹ́ mẹ́nuba bẹ̀ yẹn gan, ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ mẹ́nuba. Ṣẹ́rí, ibẹ̀ yẹn náà, òun fẹ́ fi bá wa èèyàn sọ̀rọ̀ generally, ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo àwọn èèyàn. Ṣẹ́rí, kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ń gbọ́rọ̀ yìí kó má fi ṣèbínú sí mi o. Ara kan náà ni wá nínú Kristi, ṣùgbọ́n based on ohun tá à ń gbọ́ kiri àti ohun tó ń tún ẹlòmíì tó bá bá wa fàdúrà báyìí, àní kí ló ṣẹlẹ̀ gbà báyìí pẹ̀lú báyìí báyìí báyìí, pàtó bá máa mẹ́nu bọ̀rọ̀, a máa dárúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan. Ìmí ìgbà òun dárúkọ ayé kan, kò dárúkọ méjì. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ ni mo tún wá ń lọ. Ṣé wàá rí ibi tí mo fẹ́ dá, mo fẹ́ padà sórí question yín yẹn kí n dá yín lóhùn bẹ́ẹ̀ ṣá. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa yìí náà tó wá bá wa fún counseling, fàdúà, ṣé rí, Ọlọ́run kó gbà wá, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹlòmíì ò wá with good motive, kò wá with right motive. Nǹkan míì lẹlòmíì bá wá. Tó bá wá di bó bá ṣẹlẹ̀ tán, àwọn náà lẹ máa rí tán máa lọ máa bá wọn blogger, tán máa máa bá pásọ̀ jẹ́ káàkiri. Àwọn dẹ̀ ló dálẹ̀ o. Mo máa ń pèdè kan fáwọn ìránṣẹ́ Ọlọ́run láwùjọ àwọn ìránṣẹ́ Ọlọ́run, máa ní, "We are men of God, we are not God of men."
Men of God.
Èèyàn Ọlọ́run ni wá, àṣàwọ̀ èèyàn. We are men of God, we are not God of men. Ara ò dẹ̀ ń ṣòkúta lọ́pọ̀ ọgbà. Lóòótọ́, tá a bá sọ̀rọ̀ nípa ìwópalẹ̀, ìṣọ́ra, ọ̀pọ̀lọpọ̀ ìṣọ́ra ló tún ní ṣe pẹ̀lú ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run kò fẹ́ ṣe counseling, ó dẹ̀ mọ bó ó dẹ̀ mọ ara ẹ̀, òun ṣe closed door counseling. Kò sí anybody ní àwọn èèyàn bíi pastor ẹ̀ kan tó wà pẹ̀lú ẹni counseling. Bí mo ṣe jókòó yìí, o ò lè rí mi fún counseling inú mo lọ́fíìsì mo ti ń dáwọn èèyàn lóhùn, ṣùgbọ́n ìran nínú àwọn pastor mi máa jókòó síbi àwọn àmẹ́. Tó bá wá sọ pé Ọjọ́ kan, obìnrin kan ní àìsàn ọ̀rọ̀ tó fẹ́ bá yín sọ ọ̀rọ̀ yẹn, mi fẹ́ kẹ́ ẹni, mi fẹ́ kẹ́ ẹni yóò gbọ́, mi fẹ́ kí pásọ̀ yín yóò gbọ́, ẹni kó bọ́ta kan tilẹ̀kùn kí ó jìnnà àti mọ́ ní láéláé. Ohun tó o bá lè sọ lójú pásọ̀ mi ń bí kò lè jẹ́ mi àti ẹ̀ nínú closed door ọ́fíìsì, irọ́ o.
Ẹ ṣe Ẹ má bínú, ṣé ẹ máa wò pé bóyá irú obìnrin bẹ́ẹ̀, bóyá ó ń bẹ̀rù pé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé èèyàn kì í fẹ́ kétí méjì mẹ́ta kó gbọ́, ṣé ẹ máa wò pé bóyá irú ọ̀rọ̀ yẹn náà fẹ́ bá yín sọ?
Tó bá jẹ́ pé gbangba ni. Ẹ bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, ó ní bá a ṣe ń ṣe é. Tó bá jẹ́ pé ó jẹ́ ọ̀rọ̀ àṣírí kan tó pé kò fẹ́ kẹ́lòmíì ò gbọ́, ó ní bá a ṣe ń ṣe.
Báwo lẹ ṣe ń ṣe?
Ṣùgbọ́n bóyá kó wá kèmí àti ẹ̀ sínú ọ́fíìsì, ká wá ti ká tilẹ̀kùn ọ́fíìsì kó jèmi àti ẹ̀, no. No. Á jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ gbangba nínú ṣọ́ọ̀ṣì tí everybody máa wà báyìí, ṣùgbọ́n á jẹ́ káwọn èèyàn jìnnà sí wa. Á dẹ̀ jókòó, á máa bá mi sọ̀rọ̀, á dẹ̀ máa gbọ́, á jẹ́ mi àti ẹ̀ là ń gbọ́, àwọn èèyàn jìnnà sí wa.
Wọ́n ara máa sọ kẹ́lẹ́kẹ́lẹ́.
Gbogbo èèyàn ẹ̀ bẹ́ẹ̀ ni o, gbogbo èèyàn á dẹ̀ máa wà, ọmọ wà báyìí. Ṣé rí ohun tó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà bá lọ ṣọ́ọ̀ṣì, kì í ṣe gbogbo èèyàn ló lọ ṣọ́ọ̀ṣì. Àwọn tó ń tò síbi tí àwọn tó ti ń rán àwọn wòlíì, gbogbo wọn náà kọ́ ló fẹ́ rí wòlíì. Ìtẹ́lòmíì ní lọ́kàn, ẹlòmíì bó ṣe jókòó tó bá sọ bó ṣe ń wàásù yẹn, lọ́kàn ẹ̀ ni pé, ah, pé kí máa yìí dẹ̀ bóun ṣùṣà, pé kóun dẹ̀ ní ọmọ kan fún pásọ̀ yìí ṣá.
Ìránṣẹ́ Ọlọ́run lọ fáìn báyìí.
Bẹ́ẹ̀ ni o, a máa crush fún pásọ̀ pé, ah, pásọ̀ yìí náà dẹ̀ wà ókè díẹ̀ o, pásọ̀ yìí náà dẹ̀ pé ó ó dẹ̀ jọmọ kan kí n ní kan gbé òun ò dẹ̀ mind pé òun á tún máa náwó fún gan ni, pé òun ò ní ìdí owó ẹ̀.
Wọ́n dẹ̀ lè jí o.
Àìmọ̀ àwọn ọ̀daràn obìnrin bẹ́ẹ̀. Àwọn gan dẹ̀ ló pọ̀, àwọn gan ló pọ̀ ju time. That is why lẹ́fi pé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ìyàwó wọn mọ̀ yìí pé àìmọye ọmọ ń ta, ó rò pé òun nìkan ló, ó rò pé ọmọ tó ń bí fún òun nìkan ni. Àìmọye wọn bẹ́ẹ̀ ni. A gbọ́dọ̀ máa lọ sínú yẹn. Mi ò sọ̀rọ̀ láti inú ìgbéga tàbí láti inú ìṣògo ara ẹni, no. Nǹkan tó dẹ̀ mú mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, over confidence ti pa ọ̀pọ̀lọpọ̀. We are too over confidence ní pé a lè ṣubú, kìnnì kan ìṣe, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. No, no, kò sí nǹkan, ọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Ọjọ́ kan lóbìnrin kan, lady kan ká mi mọ́nú yàrá kan, ó ká mi mọ́nú yàrá ẹ, ó ká mi mọ́nú ọ́fíìsì tó ká mọ́ bẹ̀, ló bá ṣíra lẹ̀ fún mi. Kò dẹ̀ sí anybody pẹ̀lú mi lọ́gbọ́n yẹn. Kò sí anybody. Normally, pastor mi kan tàbí àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn workers mi kan máa pẹ̀lú mi. Ọjọ́ yẹn kò sí anybody. Bó ṣe ṣíra lẹ̀ nìyẹn. Ah, wọ́n á pè, kí ló kọlù ẹ̀? Wọ́n rán ẹ wá ni. Ah, ó ṣiṣẹ́ jẹ́ o. Tí mo dìde pọ̀, mo là ń gbàjú ni, mo là ní ìgbàjú ni. Wọ́n ta kó bí o mọ bí tó wá ni, wọ́n bá fẹ́ rán ẹ, kì í ṣe bíbá ẹ̀. Nǹkan tó dẹ̀ fa ni pé mi ò plan fún pé máa rí lọ́jọ́ yẹn, ó ṣọ́ mi wá ni. Mi ò mọ̀ pé time tí máa resume sí ọ́fíìsì, tí máa wà lára, ó ṣọ́ mi wá ni pé time ó mọ̀ pé àwọn àkókò kan wà tẹ́ pé kò sí anybody tó máa pẹ̀lú pé mo fẹ́ ṣe prayer. Torí ẹ̀, a gbọ́dọ̀ wà very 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 careful lákòókò yìí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, tí irú nǹkan bẹ́ẹ̀ bá wá padà wá ṣẹlẹ̀, àwọn náà lè máa rí tó máa lọ, àwọn náà ló máa lọ máa fáwọn blogger lọ́wọ́ tó máa máa sọ kọ́tọ̀ àtòhun tó ṣẹlẹ̀ o, àtòhun tó ṣẹlẹ̀, oríṣiríṣi oríṣiríṣi là ń gbọ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Ní gbogbo tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n àfikún gbogbo ló wà, ó wà bẹ́ẹ̀ náà.
Ó dà ẹ, wọ́n fẹ́ béèrè kan. Ẹ ṣé bí àwọn bloggers tí wọ́n ń gbé ọ̀rọ̀ yẹn jáde wá ni?
Ẹ ṣe gan. Irú àwọn ọ̀rọ̀ tí àwọn bloggers kankan nísìnyí tí wọ́n ń gbé jáde, tí wọ́n ń dárúkọ oríṣiríṣi àwọn ìránṣẹ́ Ọlọ́run tó pé iṣẹ́ táwọn gbà ní wípé kán pull ara Kristi kan tó ká. Ìkan tiẹ̀ wà particularly, ìkan tiẹ̀ wà nù wọn tó jẹ́ pé ó máa sálé ìgbà kan lòun jẹ́ Kìrìsìtẹ́nì o, nísìnyí òun ṣe Kìrìsìtẹ́nì mọ́. Á dẹ̀ máa jẹ́ kó yí pé àwọn èèyàn wá lọ church, pé kí làwọn èèyàn wá lọ church, pé all these pastors, they are all fraudsters, they are all scammers. Ṣé rí ijọ́ tí mo wo clip yẹn báyìí, mo wà so broken down pé who is this man? And ẹlẹ́ẹ̀kejì mẹ́rin pé èpè ti pọ̀ jù. Mi ò mọ tẹ ìtọ́ tẹ orúkọ ẹ̀ gan. Èpè tí èpè ra yìí ní àtàwọn tó ń wò, àtàwọn lovers àtúnṣe pèlè wọn lórí. Nígbà yẹn tẹ ní pé kó mọ̀ nìkan pé a tún fún wọn lépè, wọn á wò pé ah, bó bá tiẹ̀ ṣe lóògùn tó dẹ̀ tó ń wù ẹ̀ báyìí, mo ní ah, ó yẹ kó rí àwọn èèyàn kan kó wake up. No communication ethic at all. Irú èèyàn bẹ́ẹ̀ pẹ̀lú mo dẹ̀ believe kó máa lọ, á lóun lọ sí school, ṣùgbọ́n mi ò rí àwọn kó lọ school bẹ́ẹ̀ torí no communication ethic. Nothing like nothing. Kéèyàn máa bú àwọn bàbá Adébóyè, máa ṣépè fún bàbá Adébóyè, máa bú àwọn bàbá àbá ẹgbẹ́ wúwàdé, kó máa sọ̀rọ̀ sí wọn.
Platform wọn, gbogbo àwọn bloggers yẹn, gbogbo wọn platform wọn fẹ́ sọ di platform pé bóyá pé wọ́n sọ di court platform, court báwo ìfẹ́ pè náà, Court enclosure platform.
Bí association.
Bẹ́ẹ̀ ni o, nǹkan tó fẹ́ sọ dì nìyẹn. Wọ́n fẹ́ sọ àwọn di adájọ́ orí afẹ́fẹ́. And that is ibi tí mo dẹ̀ ti ní ọ̀rọ̀ bá àwọn leadership of Christian Association of Nigeria àti leadership of Pentecostal Fellowship of Nigeria, àwọn PFN àti CAN, ibi tí mo ti lọ́rọ̀ bá wọn sọ nìyẹn. Mo ti ń sọ̀rọ̀ láti last year pé they should rise up to some things in the body of Christ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Irú àwọn nǹkan tó kò yẹ kó máa ṣe àti kò yẹ ká máa gbọ́. If anything like that tó bá tiẹ̀ wá kọ́mọ̀ pé any case báyìí àbẹ́ any matter ṣẹlẹ̀, kò sẹ́ni gbàdúrà rú ẹ̀, fine. For proper investigation, it should be under our own jurisdiction tí ó máa tó máa ṣe gbogbo àwọn ìmọ̀, àwọn ìwádìí àti ìgbésẹ̀ tó bá yẹ kán gbé. Pastor tàbí church tó máa rí pé yẹ kán close down, kán close it down. Pastor tó bá yẹ kán arrest, kán withdraw license ẹ̀, kán withdraw ẹ̀ license kò lọ́wọ́ ẹ̀. Kán yé bà wá lójú jẹ́. Fine, nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Èwọn lẹ máa rúpọ̀lọpọ̀ wọn bloggers wọn tẹ̀ tí wá kún bẹ̀ gan. Èmi àmà ní ìkan tiẹ̀ pèdè kan jọ kan, mo rí kan, ó ní kí ni ìwúlò àwa ìránṣẹ́ Ọlọ́run? Ah, ọ̀rọ̀ yẹn yìí tì mí lọ́jọ́ tí mo sọ yìí. Mo ní, "Who is this man? Tálẹ́ ní ètò ń sọ̀rọ̀ tí ò mọ̀rọ̀ sọ yìí?" Ó ní kí ni ìwúlò àwa ìránṣẹ́ Ọlọ́run? Mo fẹ́ sọ díẹ̀ nínú ìwúlò àwa ìránṣẹ́ Ọlọ́run. Nípa orí ọ̀fẹ́ Kristi, gbogbo àwọn a máa ń rúṣì àwọn platform oríṣi àwọn ìránṣẹ́ Ọlọ́run tó pé Ọlọ́run dẹ̀ gbọ́ wọn ṣiṣẹ́ agbára, yàtọ̀ sáwọn tó ń ṣe miracle, àṣọ àwọn tó ń ṣe miracle. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó gbàgbọ́ tí wọ́n ta lọ́fà, tí wọ́n gbé káàkiri hospital síbẹ̀ tí ò sí ìtúsílẹ̀, tí wọ́n sọ pé òkè lẹ́yìn gbogbo nǹkan táwọn ti ṣe, treatment táwọn ti fún, kò sọ́nà àbáyọ, pé wò ń tẹ́ bá mọ̀ kẹ́ lọ fi kẹ́ lọ ṣe sí i gbé, because eléyìí kọjá medical. Tí a dẹ̀ gbàdúrà fún, tọ́lọ́run tú sílẹ̀, tí ò kú mọ́, tó wà láyé títí dòní. Lára ìwúlò àwọn aránṣẹ́ Ọlọ́run nìyẹn. Ẹni tó yẹ pé Ọlọ́run fún ní ọpọlọ, tó dẹ̀ brilliant, tó dẹ̀ ní good certificate, ṣùgbọ́n tí ayé pààlè lé lórí, tí wọ́n jẹ́ kó ríṣẹ́ ṣe, lórí ìgbéyàwó ní, ṣùgbọ́n lẹ́yìn àdúrà Ọlọ́run tú sílẹ̀, ó rí iṣẹ́ gidi, ó ní ìyàwó, Ọlọ́run bless ẹ̀. Lára ìwúlò àwọn aránṣẹ́ Ọlọ́run nìyẹn. Lára ìwúlò àwọn aránṣẹ́ Ọlọ́run, orílẹ̀-èdè tá à ń wò yìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a ò mọ iye Ọlọ́run, tó jẹ́ pé Ọlọ́run nìkan ló máa dáríjì orílẹ̀-èdè yìí. Orílẹ̀-èdè yìí dàbí Sódómù àti Gòmórà tí ò mọ pẹ́ dú lọ́wọ́ Olódùmarè. Ọpẹ́lọpẹ́ àdúrà tí à ń gbà, àdúrà wa tá à ń gbà, ó ní country mú títí dòní. Bí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, kò ní sí ohun tá à ń pè ní Nàìjíríà mọ́. Dépòdépò pé ẹ̀ ń sọ̀rọ̀ pé Yorùbá nation bìkan, kò ní sí ohun tá à ń pè ní Nàìjíríà mọ́. Country á ti dilẹ̀ pátápátá. Ṣùgbọ́n àdúrà wa àyànfẹ́ òun ló sì mú kó wà báyìí. Bí ò bá ń ṣe bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Ìwúlò àwọn àránṣẹ́ Ọlọ́run nìyẹn. Ìwọ tó ń sọ pé kí ni ìwúlò àwọn àránṣẹ́ Ọlọ́run, kí ni ipa wo ni wọ́n kó? Ipa wo ló kó? Bá a bá tilẹ̀ kó àwọn Ọlọ́run kan mọ́ inú ẹ̀gbin kan, inú nǹkan kan, yóò túmọ̀ sí pé ká wá jókòó tí ká máa ṣògo nínú ẹ̀. Paul pèdè kan, ó ní ẹ gbà, ó ní ẹ̀yin ará, ẹ gbàdúrà fún wa. Ẹ̀yin mélòó nínú ẹ̀yin wọ̀nyí tẹ̀ ń tẹ̀lé àwọn blogger tá à ń pè Prophet Aṣeòní, àbí at least mo lè mention ẹni yẹn, Prophet Aṣeòní, thank God for your life. I appreciate God for you, sir. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín, sir. Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé bàbá yẹn. Mo rí bọ́n ṣe gbógun sí bàbá yẹn, kan gbógun tì í. Ìkan tiẹ̀ dìde tó bẹ̀rẹ̀ sí ní fi ọmọ tó bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọmọ tó bàbá yẹn rí, àwọn ọmọ tó bàbá yẹn bí, tó bẹ̀rẹ̀ sí ní fi wọ́n rí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbàyè bàbá yẹn, torí ènìyàn lè ṣe báyẹn sí mi, máa jáde tán pátápátá sí ni pé wọ́n ṣe irú ẹ̀. Kí ló jẹ yó? Ó sọ̀rọ̀, mo dẹ̀ sọ̀rọ̀. Ẹ̀hẹ́n, èwo ní tọmọ tó wá fèpè lé lórí? Thank God for the life of that man. Àwọn èèyàn tún ní kó keep quiet, ó ní no, somebody must talk, and it's true. Bí gbogbo wa ṣe dákẹ́ yìí, tí àwọn bloggers gbogbo wọ̀nyí tí wọ́n rí tó ní fact, ohun tí wọ́n ń ṣe, ìjèrè ọkàn tá ń ṣe, ó lágbára ju tàwọn pásítọ̀ lọ. Àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó ń ba ọ̀pọ̀lọpọ̀ nínú jẹ́, tẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń gbọ́ wọn máa ní bóyá tó pé tithe ò wọlé dáadáa bó ṣe ń wọlé mọ́, àwọn èèyàn wá dáadáa bó ṣe wá. No, mo ṣe ń bọ̀ lórí ìyẹn. Tithe yín kọ́ la fi ń jẹun o. Àwọn tá à ń gbàdúrà fún tán rí ọwọ́ Ọlọ́run, àwọn ló ń tọ́jú wa o. Ibi tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀ ní. Wọ́n ti wá sọ pásítọ̀ di alágbe, wọ́n sọ pásítọ̀ di ẹni tí ìyà ń jẹ. Wọn ò fẹ́ rí kankan fún. Mo bá pè má tó bá wọn aránṣẹ́ Ọlọ́run, ẹ má kú torí àwọn èèyàn, torí èèyàn náà tẹ́ ń gbàdúrà, èèyàn náà tẹ́ ń torí ẹ̀ kú, tẹ́ ń gbàdúrà, tẹ́ ń ronú òkè fún. Àwọn kan, àwọn yẹn náà ni àwọn tí Jésù bá tó táyé wọn ṣe, tó wò wọ́n sàn, tó tọ́jú wọn, tó bọ́ wọn ní ìgbà ògbẹ, ní ìgbà ebi, tó daṣọ bò wọ́n, tó ràn wọ́n lọ́wọ́. Àwọn yẹn náà ló dìde ńgbà yẹn náà síta ní pé ó yá, ẹ ṣe kí ni, ẹ pa.
Ẹ kàn má àgbélébù, ẹ pa, ẹ kàn má àgbélébù, ẹ pa, ẹ kàn má àgbélébù. The same people náà ni. Torí àwọn ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí, let's be very very careful. The same people tá à ń gbàdúrà fún, bí ìránṣẹ́ Ọlọ́run bá tilẹ̀ ṣubú sínú ẹ̀ṣẹ̀ kan àbí nǹkan kan, ẹ gbàdúrà fún ni. Kò wá túmọ̀ sí pé ká máa fi ṣe yẹ̀yẹ́. Kò sẹ́ni tí ò lè ṣubú kó má bàa ṣubú ni. Ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 12, ó ní nítorí náà ará, ó ní wherefore let him that thinketh he standeth, ó ní jẹ́ kí ẹni tó rò pé òun dúró kó ṣe kí ni, kó ṣọ́ra, ó ní kó má bàa ṣubú. Orí ọ̀fẹ́ rẹ̀ ló gbé wa ró, kì í ṣe agbára wa. Kẹ́nikẹ́ni má ṣe ṣògo nínú agbára rẹ̀, nínú ara rẹ̀. Ìbí mo ṣe àmì ìṣògo nínú ara mi pé mo dúró ní orí ọ̀fẹ́ rẹ̀ ló gbé mi ró. Gbogbo wa náà, orí ọ̀fẹ́ rẹ̀ ló gbé wa ró. Torí bàbá ìwé Galatia orí 6 ẹsẹ̀ 1, ó ní bá a tilẹ̀ rí ara, ó ní bá a tilẹ̀ rí nínú ara wa tó ṣe kí ni, tó ṣe èyí tẹ́ kó ṣubú sínú àwọn ẹ̀gbin kan, inú ẹ̀ṣẹ̀ kan, ó ní ká ṣe, ó ní àwa tó kù ká ṣe kí ni, ó ní ká rọ̀gbà yí ká gbé lọ́wọ́ sókè. Ó ní ká ràn án lọ́wọ́, ká má jẹ́ kó kú sínú ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé ká gbàdúrà fún gbogbo ìrànlọ́wọ́ tá a bá lè ṣe nípa ti ẹ̀mí, ká ṣe é. Ṣùgbọ́n ní àkókò yìí, a ò ṣe bẹ́ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ṣubú sínú ẹ̀ṣẹ̀. The next thing ni pé let's crucify him. The next thing ni pé let's bastardize and let's destroy, let's scatter his church, let's scatter his ministry. Ẹ ti gbàgbé wípé òun kọ́ ló ní ìjọ. Ìjọ tẹ fẹ́ túká yẹn, òun kọ́ ló ní o. Jésù ló ní ìjọ ẹ̀. Ẹ má gbàgbé ohun tí Jésù sọ fún Paul ní Acts chapter 9, Ìṣe àwọn Apostoli orí 9. Ó pè nìyẹn fún, ó ní èyí ṣe tí ìwọ ṣe kí ni o? Ó ní mi mọ ìbáyìí tó rárá mẹ́rin. Ó ní, "Why are you kicking against the brick? Why are you kicking against the brick?" Torí ẹ, Jésù lẹ́ ń bá jà, kì í ṣe àwa ìránṣẹ́ Ọlọ́run. Jésù Kristi lẹ́ ń bá jà, kì í ṣe àwa ìránṣẹ́ Ọlọ́run. Torí náà, ìyẹn ni nǹkan tí mo fẹ́ sọ ní aspect yẹn. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, please, ó yẹ eléyìí gangan, ó ti fi hàn pé kò sẹ́ni gbà gbé àwọn tó gbé bóyá lára ẹni tó ń gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run mọ́. Ìránṣẹ́ Ọlọ́run, tọ́jú ara ẹ̀. Òun lọ sórí òkè. Out of the 100% àdúrà tó bá lọ gbà ń bẹ̀, jẹ́ kí 80 jẹ́ ti tiẹ̀, jẹ́ kí 70, 80% kó jẹ́ ti tiẹ̀ àti ilé ẹ̀ àti ìdílé ẹ̀. Torí ẹ má rò pé ẹnìkan gbàdúrà fẹ́ nbìkan dirẹ́ pọ̀ ládùúgbà, the remaining kó jẹ́ fún ìjọ Ọlọ́run. Torí bẹ́ẹ̀ ní tiẹ̀ bá ṣe é, àbó ṣe ọmọ, àbó ṣe aya, ọyọ owó ló wà o.
Ó dáa.
Àwọn àránṣẹ́ Ọlọ́run mọ̀ bá torí àkókò tí ẹ pé ẹ̀mí ọ̀dájú wọnú àwọn ènìyàn tí wọn ò fẹ́ kọ́ bí ara tàbí kán bìkítà nípa bí ìránṣẹ́ Ọlọ́run wọn ṣe jẹ́. Eléyìí ṣubú, eléyìí gbà agbó. Àwọn tó yẹ pé wọn tí ì ní ìrírí ìgbà lọ́wọ́ kan, tó yẹ pé wọ́n kọ́ lu iṣẹ́ yẹn, àwọn yẹn náà pọ̀ mẹ́gbà. Àwọn tó pé ń ba iṣẹ́ yẹn jẹ́ nìyẹn. No mentor to mentor them. Wọ́n èmi fà wọ́n máa kórí afẹ́fẹ́ gan, wọ́n kórí social media rẹpẹtẹ. Wọ́n ti mọ̀ pé bí oúnjẹ nìyẹn. Wọ́n mọ̀ pé táwọn bàbá sórí social media lẹ̀ lọ́jọ́ kan àbó lóṣù kan, kò sówó oúnjẹ. Torí ẹ̀ wọ́n wá kún bẹ̀ gan, wọ́n sọ pé kò tán.
Ó dáa. Ibi tẹ́ ẹ dé yẹn, má bínú, ẹ má bínú, níbi tẹ́ ẹ dé yẹn, kí wàá ní ẹgbẹ́ CAN, kí ni tẹ́ ń ṣe láti yọ àwọn kàńdá kúrò náà rẹ̀ sí?
Ẹ ṣe gan sà. Ṣe rí, òun náà la ṣe ń sọ wípé kí àwọn ẹgbẹ́, àwọn adarí CAN, PFN àti other legally established Christian bodies, kí wọ́n dìde sí ọ̀rọ̀ yìí. They should create a unit for monitoring the entire body of Christ or Christian unit. Kí wọ́n create it, that is láti monitor, disciplinary unit láti monitor, láti fojú sí àwọn nǹkan tá à ń sọ yìí. Kì í ṣe pé ní ọ̀nà láti kankan máa kówó jẹ nìkan, ká má mọ ohun tó ń ṣẹlẹ̀, ká má gbèkìtà. Torí yẹn náà is another thing. It's another thing. It's another thing entirely. Torí bí nǹkan ṣe lọ yìí, it's not good. Torí ó ti ń di pé, ẹ mọ̀, ó ti wá ń di nǹkan ẹ̀gbin. Àti sọ pé you are a pastor nísìn nígboro nísìn. In fact, ẹ ṣe máa ronú kẹtó nípa mi pastor. Lọ́pọ̀ ìgbà mi ò wá address ara mi pé mo jẹ́ pastor. Àwọn èèyàn ló kàn máa wò máa ní à bá a ṣe ń wò bí pé ìránṣẹ́ Ọlọ́run ní màálẹ̀ wí, màálẹ̀ wí ni o. Torí Bíbélì sọ pé ó ní nípa ìwà wọn làwọn fi kí ni o, ó ní nípa èso wọn làwọn fi mọ̀ wọn. Torí èso Kristi, èso ẹ̀mí mọ́ nínú ayé mi, òun ló fi mí hàn. Torí ẹ̀, ohun tó wà ń bẹ̀ nìyẹn. Nǹkan tó dẹ̀ fà náà ni wípé kò sí body kankan tó guide kìíní yẹn. A kàn gbé orúkọ yẹn, orúkọ yẹn kàn wà ń bẹ̀ ní CAN, PFN and the rest of them. Ṣùgbọ́n a kẹ àwọn ìgbésẹ̀ gangan tó yẹ ká gbà, àwọn nǹkan tó yẹ ká ṣe, àti rí rí dáadáa. Torí tá bá ní ká má tá bá sọ pé ó wà lóòótọ́, kò function. Tòótọ́ ọ̀rọ̀ ni kò gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ káàkiri, ìkíní kan ṣe gbá, kìíní kan ṣàwo yẹn, àwọn tó yẹ kó take care of yẹn, Í ṣe pé káwọn tí ò tiẹ̀ mọ Kristi, ẹlòmíì tí ò tiẹ̀ tẹ́ pé it's more or less like antichrist, bí àtòlè sí Kristi ní kí wọ́n máa sọ kọ́tọ̀kọ́tọ̀. Irú àwọn yẹn gan, they have to even go after them. Irú àwọn yẹn báyìí, they have to even go after them pé, "Hey, eléyìí ò kàn yín o, àwa we are the one in charge of this matter." Ohun tó wà ń bẹ̀ nìyẹn. But as it is now, every one of them, àtàmúgbò àti gbogbo ẹ̀, wọ́n kàn ṣáà ń tèkì, wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n. Ohun tó ṣẹlẹ̀ ní ìsinmi ẹ̀ sà, àtẹ̀bádẹ̀ wo nǹkan tó lẹ̀ ṣẹlẹ̀ rí pé they are really discipling people. Wọ́n disciple àwọn yẹn gan bẹ́ẹ̀ ni ju ìjọ Kristi lọ. Bá a ti lè rí ìránṣẹ́ Ọlọ́run kan tó ṣubú sínú ẹ̀ṣẹ̀, kò túmọ̀ sí pé ká máa fi yọ̀ ọ́. Ọjọ́ nínú ọjọ́ a ní ọjọ́ 7 láàrin ọ̀sẹ̀. Ìgbà wo, ọjọ́ wo àbí ìgbà wo làwa èèyàn tá à ń gbọ́ mi generally, gbogbo èèyàn yìí, èyí tẹ jẹ́ member, gbogbo member church kankan pé tó wà, ọjọ́ mélòó fi ń pray fún pastor, àwọn pastor church yìí? You rather go after your own, my own, my own, my own. I believe pé pastor is more or less like God. We are human being. We are human being. We are human being. Pray for your pastor. Ṣọ́ọ̀ṣì ibi tó bá lọ, gbàdúrà máa ní time, máa gbọ́, máa pray fáwọn pastor yín. Ìṣe pé kẹwàá kọ́ wá kọ́ wá ṣubú sínú ẹ̀ṣẹ̀ kan tán, ẹ á máa pariwo ẹ̀ káàkiri o. No, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ lọ ka ìwé Luke 22 verse 32. Jésù sọ fún Paul Peter, ó ní, "Mo ti gbàdúrà fún ẹ kí ìgbàgbọ́ rẹ kó má bàa yẹ̀." Oníṣùgbọ́n gbà tó bá di alágbára tán, ó ní ṣe kí ni o? Ó ní mú àwọn ará rẹ lọ́kàn lé. Ohun tí Jésù fúnra ẹ̀ sọ nìyẹn. Ó lóun ti gbàdúrà fún ọ náà kí ìgbàgbọ́ rẹ kó má bàa yẹ̀. Torí mọ̀ pé Peter náà ségesège ni, ṣùgbọ́n ẹnìkan dúró fún gbàdúrà fún. Jésù á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ jẹ́ nípa ọ̀rọ̀ pé pásítọ̀ ń charge, wọ́n ń charge yìí, ó fẹ́ pín sí oríṣiríṣi.
Bó ṣe jẹ́ nìyẹn ní
Ìkan wà, ó fẹ́ dàbí irú eléyìí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, tẹ́ni ẹ wá gbàdúrà pé kínní tán gba mọ́tò sílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀. Ìmíì wà, wọ́n á ní ẹ lọ wá nǹkan báyìí wá, wọ́n lè ní ókè o, ẹ lọ wá owó báyìí wá, àwọn fi ṣe nǹkan báyìí báyìí. Ìkan nìyẹn. Òmíì tún wà, wọ́n lè ní ókè o, báírò yìí o, báírò àṣeyọrí ni, mílíọ̀nù 1 sì ni ẹyọ kọ̀ọ̀kan, ìwọ tó bá ní 1 1 million, ọ̀yá mọ̀ bọ́ ń ta. Irú yẹn, ṣé a lè pè yẹn náà ní pé wọ́n ń charge?
Ẹ ṣeun olóòtú. Ṣe rí ìwé Matthew orí 10 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9. Bákan náà, ó wà ní ìwé Lúùkù orí 9 bákan náà, tàbá kà sọ́wọ́ sàlẹ̀. Ṣe rí ohun tó wà ń bẹ̀? Ó ní lọ́fẹ̀ẹ́ ni mo fi fún ẹ, ó ní ọ̀fẹ́ náà ní kẹ́ fi fún ènìyàn. Kí ló tà ń ta orúkọ Jésù? Ìbéèrè nìyẹn o. Kí ló dé táwa ìránṣẹ́ Ọlọ́run ta orúkọ Jésù? Orúkọ Jésù ò tó tà, á ó fi gbàdúrà ni. Ó ní ká fi fún, ká fi tún ayé ṣe ni. And in return, àwọn tọ́lọ́run fi orúkọ yẹn bless nípa láti ara wa, á wá fi sí wọn lọ́kàn láti tọ́jú wa. Àwọn tó ń tọ́jú wa, bẹ́ẹ̀ ni, àwọn tó ń tọ́jú wa nù. Ṣùgbọ́n tó bá ti ń di pé ká máa láà ń charge fún prayer pé ẹ àrò àdúrà àṣeyọrí o, ó yá, gbogbo ènìyàn, ₦5,000 ni o, ó yá, máa sáré bọ̀, máa sáré bọ̀, ó yá, máa sáré bọ̀, máa sáré bọ̀, ₦5,000 ní àdúrà àṣeyọrí o. Ẹ gbọ́ mi dáadáa, irọ́ ló wà ń di ẹ̀. Ọ̀tọ̀ ní pé bóyá ẹ̀ ń ṣe program lọ, ẹ kàn ránṣẹ́ náà yẹn kàn gbóhùn Olúwa, ó máa wáyé bẹ́ẹ̀ dáadáa, torí ọ̀nà Ọlọ́run yẹn kàn mọ́ o. Wòlíì Ọlọ́run ni mí. Ẹ kàn lè gbóhùn Olúwa pé gbọ́ báyìí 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 o, káwọn èèyàn kó sóò síìdì kan, ó lè wáyé bẹ́ẹ̀ dáadáa. Ìyẹn ò mú irọ́ dání. Kẹ́ni yẹn náà dẹ̀ sọ bó tó wà, ó dẹ̀ sọ bọ́lọ́run ṣe sọ. Ìyẹn ò ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n pé bóyá kó di pé ẹ ká ṣe máa ṣáàjì fáwọn necessary kìíní kan, irú tẹ sọ pé bóyá báírò kan, mo tẹ̀ mọ́ máa kan ní ẹ wọrí ṣe wọ ẹ wọrí náà ni. Àràmàǹdà máa ní máa ń pè máa ní àràmàǹdà ni máa ń pè ní àràmàǹdà máa ata perfume, ata ẹni, miracle mat, miracle perfume, miracle glass cup, miracle t-shirt, kí tó nínà.
Miracle key.
Miracle ṣe cream, ata miracle cream.
Kọ́kọ́rọ́.
Èyẹ ata miracle key, ẹ ṣe jàre, miracle key, àràmàǹdà ni àwọn yẹn. Iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú àwọn yẹn ṣe. Àwọn yẹn wá pàtàkì òun wà ní ìṣiṣẹ́ ìjọba wọn. Mo sì máa ṣe program yìí ṣá, bóyá ní next week yẹn màá pè é, màá fẹ́ ká ṣe ní English so that káwọn yẹn, torí olóyìnbó ni wọ́n, kàn lè gbọ́ English yẹn. Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Àgbọ́yé.
Torí náà, iṣẹ́ ìránṣẹ́ kọ́ nìyẹn. Àwọn yẹn wá, wọ́n ti Bíbélì ní pé irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ti gba èrè wọn náà ní ayé. Kò sí èrè fún ọmọ Ọlọ́run. Bíbélì mo fi òun ni mo fi bá ń dì. Iṣẹ́ ìránṣẹ́ kọ́ nìyẹn. Àwọn yẹn wá gbowó ni, àwọn yẹn wá ṣe tí wọ́n wá ṣe business. Business làwọn yẹn wá ṣe. Business làwọn wá ṣe.
Ẹ máa ta miracle key, máa ta ní wọ́n, ẹ máa ta ní bí mi. I don't know, àwọn tó ń lọ bẹ̀ náà ló mọ tó ń wá kiri, torí àwọn èèyàn kan láìkẹ́ tán ní ìmọ̀ ìtàn tà á. Ṣùgbọ́n gbogbo orú nǹkan bẹ́ẹ̀ kò tọ̀nà.
Ó dà.
Gbàdúrà fún wọn. Ọlọ́run bá jẹ́ lọ́kàn pé kán sow seed yẹn ní kán sow seed, kán dẹ̀ sow seed yẹn based on ohun tó wà lọ́kàn wọn. Má charge wọn, jẹ́ kán ṣe bó ti wà lọ́kàn wọn. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. Ìgbà míì báwo lè máa pray fún èèyàn gbà míì tẹ́ pé Ọlọ́run á sọ pé sọ fẹ́ ni pé kó lọ sow ₦10,000. Ó máa ń dìgbà wáyé. Àwọn tó bá dẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ tó bá dẹ̀ sílẹ̀ gẹ̀rẹ́, ẹ máa rí pé ẹsẹ̀kẹsẹ̀ báyìí lẹ máa rí pa miracle yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn máa ń dìgbà wáyé, ṣùgbọ́n kì í ṣe pé every time. Ẹlòmíì tó bá ṣe program ní Monday, agbowó. Tó bá ṣe program ní Tuesday, agbowó. Tó bá ṣe program fún ọjọ́ 7, fún ọjọ́ 5 nínú ọ̀sẹ̀, gbogbo ọjọ́ ìbá ló máa fi raise owó. Tó máa èmi ìka tó sọ pé o kò ń ṣe owó ẹ o, tó bá gbé lọ, wàhálà ló gbé lọ, á tún máa fi èpèlé lórí owó àwọn èèyàn. Iṣẹ́ ìránṣẹ́ kan, business làwọn yẹn, business men làwọn yẹn, wọ́n ń ṣe ìránṣẹ́ Ọlọ́run fún mi. I'm not condemning them. Àwọn tó ń bójú iṣẹ́ ìjẹ́ nìyẹn. Àwọn tó ń bójú ohun tó ṣe pè mí ní òkú prophet nìyẹn, torí wọn ò fẹ́ yí padà lórí àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Jésù á ràn wá lọ́wọ́.
Àmín. Ọ̀dà ẹ, ibi tọ́rọ̀ dé yìí, ọ̀pọ̀ báyìí, gbogbo ọ̀rọ̀ tẹ́ tí ń bá bọ̀ yìí, ó ti mú kí ẹlòmíì lòun ò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Mi mọ̀ bóyá ẹ ní àwọn ọ̀rọ̀ yànjú tẹ́ lè fi gbá náà, tẹ́ lè fi gbá ọ̀rọ̀ yìí nídìí. Àwọn tí wọ́n sọ pé àwọn ò tiẹ̀ ní lọ ṣọ́ọ̀ṣì mọ́ yẹn, kí ni tẹ́ lè sọ ń pa wọn àti àmọ̀ràn?
Ẹ ṣé gan olóòtú. Kí n tó parí ọ̀rọ̀ yẹn, kí n fi lè parí ẹ̀ báyìí pé gbogbo èèyàn tó ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé, mo fi Jésù Kristi Olúwa wa, mo fi bẹ̀ wá. Pásítọ̀ kọ́ ni Ọlọ́run rẹ o. Torí pé pásítọ̀ kan ṣe kinní kan sí ọ, ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. Bí pásítọ̀ kan pọ́ǹbù ní ṣọ́ọ̀ṣì kan, kó ń bẹ̀ gbàdúrà kó jẹ́ kọ́lọ́run darí ẹ̀ síbòmíràn. Gbogbo ṣọ́ọ̀ṣì kan ni ó ti bàjẹ́ lákòókò yìí náà, a ṣe láwọn ìjọ Jésù. Ẹ mo ò lọ ṣọ́ọ̀ṣì, mo ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, no. Bóyá torí pé àwọn kan tó ti tẹ́ ti bá pàdé gbogbo, bóyá torí pé àwọn kan tẹ́ ti bá pàdé gbogbo ló fà á. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí á yí padà. Ìyẹn ò tó nǹkan tó fi jẹ́ pé a máa sọ pé à lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ẹ jọ̀wọ́, Jésù á ràn wá lọ́wọ́ o. Àwa ni ká gbégbá, àwa ni kí á mú ìgbàlà wa kankan. Ẹ mú ìgbàlà yín ní kankan. Jésù á ràn wá lọ́wọ́, àní ṣubú.
Àmín.
God bless you, sir.
Àmín. Ọ̀rọ̀ ìyànjú wo lẹ tún lè fún wọn? Ṣó wà àbẹ tí kò gbogbo ẹ̀pọ̀ bẹ́ẹ̀?
Mo kàn fẹ́ parí ẹ̀ báyìí pé eléyìí kò ṣe pọ́nrọ̀ yànjú kan, ṣùgbọ́n mo kàn fẹ́ sọ báyìí pé gbogbo àwa tí a máa ń pè mí káàkiri àgbáyé, mo jẹ́ nìkan tó máa ń busy gan nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Kristi, àánú la rí gbà. Ṣùgbọ́n mo fẹ́ sọ báyìí, ó pè mí, mi ò gbé call ẹ, àbí mo gbé, mo ní kókò pè mí padà. Time tó tún máa pè mí yẹn, mo tún wà engage. Má ti torí ẹ̀ bínú. Ọ̀pọ̀lọpọ̀ tó máa pè wá báyẹn torí pé bóyá àgbé, àbí pé bóyá àbí àkóṣe pé bóyá mo ní kókè ẹkùn tó ẹkùn mi ní time báyìí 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 pé màá ti ráyè, bóyá another thing tó come up, àbí bóyá bó ṣe pè mí, ó rí pé line yẹn busy, táwọn èèyàn ń pè mí tí mo ń dáwọn èèyàn lóhùn lọ́wọ́ ní time tí mo tún ní kó pè mí yẹn, èmi á dẹ̀ lálí, á sọ̀rọ̀ yamayama. In fact, mi ò lè máa record àwọn ohun wọn kí n máa record ohun wọn. Èmi á sọ̀rọ̀ bí ẹni pé mi tiẹ̀ ń ṣèyàn rárá. Kíní yẹn ti wá pọ̀ débi pé mi ò lè endure ẹ̀ mọ́. Ìkan tí ẹ̀ ṣẹlẹ̀ gan láìpẹ́ níbi ìyá yẹn, ó possible kó gbọ́ telecast láti Canada àbí USA, mi tiẹ̀ mọ country bí Canada or USA. I gave her appointment ìwé ẹgbẹ̀rún social time. Mo jẹ́ nìkan tó pé máa lọ orí òkè lọ́bọ̀ lọ́bọ̀ ní mí. I'm a busy person. Bí mo ṣe tó jókòó síbi kan. Now, ẹ̀dì mo dẹ̀ fún yín lákòókò pé ẹgbẹ̀rún social time yẹn, time tó máa pè ń gbàdá yẹn, mo ti ní pé àpẹ láwọn kan. Ṣé pé mo láti cut call yẹn pé òkè tí n bá máa ṣe táwọn máa pẹ́ nìyẹn. The next tí máa rí ni pé voice note tó ń address mi pé bóyá pé I'm fake, I'm lying. Please, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká wà careful nípa bá a ṣe ń sọ̀rọ̀ sáwọn ìránṣẹ́ Ọlọ́run, pàápàá jùlọ àwọn tí Ọlọ́run mọ̀. Ẹ jọ̀wọ́ o, pàápàá àwa táwa ní diasporas, and ọ̀pọ̀lọpọ̀ tó ń wà ní diasporas wọn ní ṣòro. Please, kó má di ẹnìjọ́ mẹ́ta nísìnyí, mo láti ignore ọ̀pọ̀lọpọ̀ call wọn because àwọn ẹ̀gbẹ́ tí mo ti látọ̀dọ̀ wọn. Ẹ jọ̀wọ́, wọ́n máa pe Prophet Two Abraham tó sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa fi sùúrù ṣe. Mi ò pẹ́ra mi ló overseer, but I'm an overseer of a ministry, of a church, of a ministry. Àníjọ káàkiri, torí ẹ̀ ká calm down. Ẹni tẹ́ ń pè, òun náà busy, ṣùgbọ́n half ó máa rí yín. Ẹlòmíràn àti pé wà l'abroad mẹ́yìn, ẹ mọye tariff tá máa airtime tariff tá máa tó máa já.
Téèyàn bá pe international call nínú wọn tó pè mí padà, máa tún pẹ̀lú mi padà pẹ̀lú ẹ̀, máa ní kó má worry, kó sọ̀rọ̀ ṣe pé I will burn off many kinní. Torí ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fi sùúrù ṣe o. And number two, ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run anyhow. Ah, kíní yẹn ó ti pọ̀ jù. Jésù á ràn wá lọ́wọ́.
Àmín. Prophet T. Abraham, ẹ òní.
Sá?
Ẹ fẹ́ sọ nǹkan kan.
Ohun tí mo kàn fẹ́ fi parí ẹ̀ mẹ́ ni pé gbogbo èèyàn kó gbọ́ mi, Jésù dé tán o. Gbogbo ohun tá à ń rí yìí, ìfarahàn pé olùgbàlà ti dé tán ni. Torí náà, o ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, má jẹ́ kí ìyẹn jẹ́ nǹkan kan tó máa dì ẹ́ mú. Pásítọ̀ kan ní bí pásítọ̀ kan bá ṣẹ̀ ọ́, wá bòmí ìgbà lọ, gbàdúrà kọ́ ló ń darí ẹ̀, di ìgbàlà ẹ mú, má jẹ́ kẹ́nikẹ́ni ó gba ìgbàlà ẹ lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù, àdúlé sinmi ní ìkẹyìn. God bless you all.
Àmín, yes sir. Ó dà, Prophet T. Abraham, a mọ̀ pé òní ọjọ́ bí yín ni, ìgbà ọdún ọdún kan ni o, kẹ́ ẹ pẹ́ láyé o. Happy birthday to you, sir. Ẹ ṣe púpọ̀. Ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wò wá náà jákèjádò àgbáyé, ẹ kí wọn níbi ojú òpó ìsọfúnni yẹn, kẹ́ ẹ kọ síbẹ̀ pé happy birthday o. Ẹ kí Prophet Abraham. Ó dà, ẹ jọ̀ọ́, ẹ pè nọ́mbà yín fáwọn èèyàn tó fẹ́ pè yín gbàmọ̀ràn.
Ẹyọ ẹ nọ́mbà mi tó jẹ́ both call line àti WhatsApp mi, òun ni 09037718848, 09037718848. God bless you.
Ó dà, ẹ ṣeun, Prophet Abraham. Ẹ̀yin yẹn wá, ọ̀rọ̀ rèé o. Ìyàwó ló kọ sí yín, ẹ jẹ́ àmọ́ ní comment section. Bákan náà, ẹ pín fídíò yìí fáwọn ẹlòmíì ká lè jọ kẹ́kọ̀ọ́, ká sì ṣàmúlò àwọn ibi tọ́rọ̀ bá ti kàn wá. Ẹ̀dá ò kí ń rìn kó rí ó mọ́ mì, ṣùgbọ́n ibi tó dáa bẹ̀ ní kẹ́ ẹ jẹ́ á ṣàmúlò. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó táwọn yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.